Kì í wo bẹ́ẹ̀ o. Afúnni lóúnjẹ má jẹ́ kí tinú gbénú ni. Wọ́n sọ tí gbogbo èèyàn gbọ́, wọ́n sọ kàn yín lójú tí wọ́n jẹ́ káwọn èèyàn.
Kí ló ṣe?
₦3 million kì í sọmọdé owó.
Ṣé ìwọ nìkan ló fún wa lówó? Kí gbogbo àwọn tá a fún lówó kí wọ́n máa gbé ilẹ̀ ìlú tẹ̀ ilẹ̀ ìlú tàbá wọn, kí làwọn fẹ́ jẹ báyìí?
Owó kì í fowó lọ́rùn. Ilẹ̀ ìlú lẹ pé ọmọ ìlú ni mí. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ ìlú ni mo gbé ta, mi ò gbélẹ̀ tí yín ta.
Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀.
Mo lámọ̀ràn tí wọ́n gbà yín. Àwọn olórí burúkú tẹ́ ẹ kó sórí ilẹ̀, ẹ lọ sọ fún wọn kí wọ́n kúrò ńbẹ̀. Tí wọn ò bá kúrò ńbẹ̀, wọ́n kàn dín nínú yọ̀.
Kò sí tó ṣe fún ọ, kò sí tó ṣe fún ọ. Èmi mo sọ bẹ́ẹ̀, ó lè ṣe nǹkan kan fún wọn. Àwọn la fi hàn bẹ́ẹ̀. Ó dà.
Irọ́, irọ́.
Kí ni?
Yóò jọ bí èdè. Ọ̀rọ̀ kan wà tẹ́ sọ, wọn ò gbọ́ dáadáa ni. Ẹni kò sí tí wọn ó ṣe.
Èmi mo sọ bẹ́ẹ̀.